Àwọn ẹ̀mí òkùnkùn fi àlákàlà dà mí láàmú kó kọjá bẹ́ẹ̀.
Nígbà tẹ́ ṣe mugbó yẹn.
Ọ̀kan náà tó jẹ́ kí n máa mutí púpọ̀ nígbà náà ni pé ẹ̀rù máa bà mí àti sùn. Torí mi ì mọ ibi tí máa bára mi. Ọjọ́ kí n sùn kí n bára mi láàrin ejò, ọjọ́ kí n bára mi lórí omi, ọjọ́ kí n bára mi lórí. Ó dìgbà tí n bá rántí pé orúkọ Jésù kí n tó bọ́. Ọ̀kan tilẹ̀ wà tó burú jáì. Níṣe ni wọ́n kì mọ́lẹ̀ tán gbé mi lọ sófurufú. Nígbà tí mo tán wọ́n gbé mi Wọ́n gbé mi jìnnà gan-an náà wá jù mí lẹ̀.
Lágbede méjì ọ̀run ayé. Ah, bẹ́ẹ̀ bíi láti inú plane.
Bẹ́ẹ̀ ẹ̀ ṣe mo wá ń jábọ̀ sóò, mo wá kígbe àsẹ́ni tá a jọ sùn. Mo ti wà mọ́. Ó Jésù gbà mí ó. Mo ti gbàdúrà gbà àwẹ̀ kí n lè bọ́ lọ́wọ́ igbó mímu, ọtí mímu. Òun mo tún wá fi bírèkì.
Igbó lẹ́ẹ̀fì bírèkì àwẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó tí ì bá mú mi ò lè jẹun, mi ò lè jẹun yó.
Àwẹ̀ yìí.
Ṣùgbọ́n tí n bá ti máa bírèkì, màá kọ́kọ́ lọ gbà á.
Irú àwẹ̀ yìí.
Ẹni tó tẹ̀ kọ́ mi sọ pé tí n bá tu èéfín ẹ̀ sókè, èéfín yẹn máa máa lọ pẹ̀lú àwọn màlẹ́kà máa gbàdúrà lọ sókè. Kì í ṣèmi nìkan ni bàbá yẹn gbàdúrà fún. Adéolú Ẹniọlá, Adéògùn ló ń tẹ́ tẹ́lẹ̀, wá di Adéolú Ẹniọlá, olóyìnṣọ́jí náà ní Cover Beach ní 1976. Àdúrà tó gbà fún wa kò under 5 minutes, kò pé 5 minutes.
Pé kò dìgbà tí àdúrà bá gùn lọ gbọ̀nàgbọ̀nà.
Mo dẹ̀ bọ́nú ẹ̀. Kódà àdúrà ẹ̀ mo ti bẹ̀ sí wàásù. Mo sọ, mo ti ń délé, mo sọ fún wọn tó ń gbélé, tájọ ń gbélé. Adóyè, mo ti gba Jésù lónìí, ti pa sọ́dọ̀ Jésù. Inú ilé ò ní mu sìgá mọ́, ó ò ní rí kémi náà lọ mu gbó mọ́. Àwòrán tí ó rà wálé, kàlẹ́ndà oníhòòhò, mo ní ṣé wàá fi sábẹ́ bẹ́ẹ̀ ìgbà tó bá rẹ́ǹtì ilé?
Kó o lọ tá sílé ẹ̀.
Kó o fi kó lọ fi kọ́ sílé torí kò ní bá a gbé mọ́ àbí ká yá. Ọjọ́ kejì mo tún bẹ̀rẹ̀ wàásù níbi iṣẹ́.
Àkíkà. Jésù arrest ọkàn yín.
Ó kọjá bẹ́ẹ̀.
Kúrò nídìí ọtí àti igbó àtàgbèrè.
Àgbo mímu Ó gbà pátápátá láìsí pé mo lọ kúnlẹ̀ síwájú ẹnì kankan. Ẹni tí ò bá lè kúnlẹ̀ fọkọ ẹ̀ mọ́ kúnlẹ̀ fún mi. Èmi ń sọ lówó orí ẹ̀, ọkọ ẹ̀ ló lówó orí ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, ọkọ ẹ̀ ló dẹ̀ kàn, kì í ṣe pásítọ̀. Èmi fi kó àwọn èèyàn lọ́dọ̀ mi wípé ọkọ rẹ ló ní ìkúnlẹ̀ rẹ. Ẹni tí ò lè kúnlẹ̀ fún ọkọ tó ń kúnlẹ̀ fún pásítọ̀, alágàbàgebè ni. Nítorí ohun tó púpọ̀ máa jẹ lónìí, ẹlòmíì lọ gba àfọ̀ṣẹ lọ́dọ̀ oníṣègùn. Kí ni ìránṣẹ́ Ọlọ́run wa lọ sọ̀rọ̀ oníṣègùn? Kí ni ìránṣẹ́ Ọlọ́run wa sọ̀rọ̀ babaláwo? Mo wà ní ìlú kan ní ọdún pọ̀ sẹ́yìn. Arábìnrin kan gbàgbọ́, oògùn tó lọ ṣe lọ́dọ̀ bàbá yẹn ni oògùn ìtajà, kí bàbá yẹn tó ṣe oògùn fẹ́ fún.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ẹ̀mọ Ọlọ́run tí ń láǹfààní àti wò wá. Ẹ kú àmójúbà, ẹ sì kú àmẹ́tíbà wa o níkànnì Yorùbá Gidi TV. Ọ̀rọ̀ Ọlọ́run kan wà tẹ́ẹ̀ tó gbọ́ lónìí látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ẹ láǹfààní láti gbọ́ òkodoro ọ̀rọ̀ àti òdodo ọ̀rọ̀ tó yẹ kí èèyàn gbọ́, nítorí pé gbogbo ìgbà náà kọ́ ló jẹ́ pé ká kàn máa rẹ́rìn-ín àríntàkìtì, ká sì máa gbọ́ròyìn àgbọ́sọgbánù. Àwọn àsìkò kan wà tó jẹ́ pé a nílò ìṣítí gidi nínú ẹ̀mí. Ọlákúnlé Fásùgbà ló kọ mí lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Olóòtú.
Yes sir. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí ń wò wá káàkiri àgbáyé fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ̀ yín dáadáa sí i.
Orúkọ mi ni Reverend Paul Adéayẹni láti inú ìjọ Voice of Last Days Apostolic Mission, Amọ́láṣọ.
Tó ẹ̀yìn, àwọn ọ̀rọ̀ kan ń lọ káàkiri ń gbòòrò táwọn èèyàn ń sọ, ìyẹn ló bí pé kẹ́ ń wá sọ́dọ̀ yín lónìí, kẹ́ ẹ lo ojú ẹ̀mí láti fi wo ọ̀rọ̀ náà. Ètò ìdìbò wáyé ní Nàìjíríà. Lẹ́yìn ìdìbò tó wáyé, wọ́n kéde ẹni tí wọ́n sọ pé ó jáwé olúborí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èyí tí ọ̀pọ̀ àwọn èèyàn kan ń tọ́ka sí bí ẹni wípé ètò ìdìbò ọ̀hún kò Lọ bó ṣe yẹ káwọn owó kó lọ, tí wọn táwọn kan ò sì faramọ́ pàápàá. Ení ẹ̀wà kọ̀rọ̀ ó lè yá. Ṣáájú ètò ìdìbò, oríṣiríṣi àsọtẹ́lẹ̀ láti gbọ́. Àwọn kan ti ṣàsọtẹ́lẹ̀ pé ìdìbò yẹn ò tiẹ̀ ní wáyé. Àsọtẹ́lẹ̀ táwọn kan sọ láwọn wòlíì ó ní wípé ìdìbò máa wáyé, ṣùgbọ́n ní ẹ̀yìn á dẹni iwájú, ẹni iwájú á dẹni ẹ̀yìn nínú ìdìbò náà. Àwọn kan sọ pé Peter Obi ni yóò wọlé. Àwọn kan tiẹ̀ sọ pé kò sẹ́yìí tí ó wọlé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, pé bí wọ́n bá tiẹ̀ wá dìbò tán tán kéde ẹnìkan tó jáwé olúborí, wípé irọ́ ńlá, òfúùtù fẹ́ tẹ̀, bí ọ̀rọ̀ Abíọ́lá lọ̀rọ̀ ó pàpà jẹ́, ìyẹn MKO Abíọ́lá jóòní tọ́. Oríṣiríṣi àsọtẹ́lẹ̀ ló ti lọ, ṣùgbọ́n ọ̀pọ̀ àsọtẹ́lẹ̀ ló ti fìdí rẹmi nítorí pé bí wọ́n ṣe sọ pé yóò rí bẹ́ẹ̀ kọ́ ló rí. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí, ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé lóòótọ́ àsọtẹ́lẹ̀ wà?
Àsọtẹ́lẹ̀ wà. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Tí a bá lọ sínú ìwé Pétérù kejì orí 1, a bá wo ẹsẹ̀ 2 ń bẹ̀ péré. Pétérù kejì orí 1, a wo ẹsẹ̀ láti ẹsẹ̀ 20, 21. Ó ní kí ẹ kọ́ mọ èyí pé kò sí ọ̀kan nínú àsọtẹ́lẹ̀ inú ìwé mímọ́ tí ó ní ìtumọ̀ ìkọ̀kọ̀. 21. Nítorí àsọtẹ́lẹ̀ kan kò ti ipa ìfẹ́ ènìyàn kan wá rí, ṣùgbọ́n àwọn ènìyàn sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bí a ti darí wọn láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá.
Tó túmọ̀ pé ìwé mímọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé, Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé àsọtẹ́lẹ̀ wà.
Àsọtẹ́lẹ̀ wà.
Pé bí èèyàn bá sì sọ àsọtẹ́lẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé láti ọ̀dọ̀ Ọlọ́run ni àsọtẹ́lẹ̀ náà ti jáde wá, pàápàá tó bá jẹ́ wòlíì Ọlọ́run.
Kì í ṣe gbogbo ẹ̀ báyìí o.
Torí mo fẹ́ béèrè pé bó wá ni àwọn àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ tí ò wá wá sí ìmúṣẹ báyìí?
Àsọtẹ́lẹ̀ tó wá jẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run á wá sí ìmúṣẹ. A ti rí àwọn tó ń sọ tẹ́lẹ̀ nínú ìwé mímọ́ tí wọ́n tẹ̀ lu, tí wọ́n lu àfọ̀ṣẹ nínú ìwé Jeremáyà. Wọ́n kóra wọn jọ, wọ́n ń sọ tẹ́lẹ̀ fún ọba, yóò lọ yóò bọ̀. Ṣùgbọ́n wòlíì kan sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀, pé bí ọba bá lọ tó bọ̀, ajẹ́pẹ́ Ọlọ́run kò ti pàṣẹ ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ sì rí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn wòlíì kan ti sọ
Náà tí wọ́n kọ́ sọ pé yóò lọ yóò bọ̀, yóò lọ yóò bọ̀.
kó lọ ojú ogun, Pẹ̀lú wálé.
Ṣùgbọ́n kò lọ kò bọ̀, torí ẹnìkan ṣoṣo tí ó wà lọ́dọ̀ Ọlọ́run tó sọ láti ọ̀dọ̀ Ọlọ́run sọ pé kò ní lọ kó bọ̀, kò sì gbà á gbọ́, ó sì ṣẹ̀bọn lára. Àwọn bíi 400 tó sọ tẹ́lẹ̀, ó fi hàn pé kì í ṣe nípa látọ̀dọ̀ Ọlọ́run.
400 Ní wòlíì tó sọ pé
Bẹ́ẹ̀ ni. yóò lọ, yóò bọ̀.
Yóò nira láti gbẹyọ kan tó sọ pé kò ní lọ bọ̀. Yóò nira láti gbàgbọ́.
Nípa ènìyàn nìyẹn. Ọlọ́run ò ti pa ọ̀pọ̀ ṣe ohunkóhun.
Pé ọ̀pọ̀ àwọn wòlíì míì tá à ń rí, tá à ń gbọ́, tá ń sọ àsọtẹ́lẹ̀ tí wọ́n ń fèdè fọ̀ yìí, ọ̀pọ̀ ni ò wá látọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, mo lè fi gbogbo ẹnu sọ.
Ibo ló ti wá ń wá?
Sátánì ó lọ́run ogun tiẹ̀. Ohun gbogbo tí Ọlọ́run ń lò tàbí tó ní, èṣù náà ní counterfeit ẹ̀. Ṣe ń pọ̀ ọ̀tá Ọlọ́run Sátánì? Gbogbo ẹni bá sì wà ní ìhà ẹ̀ náà kò lè ṣèfẹ́ Ọlọ́run. Ọlọ́run sì ń sọ̀rọ̀ títí di èní, yóò sì máa sọ̀rọ̀ títí ẹ̀bùn ẹ̀mí mọ́ yóò fi parí iṣẹ́.
Ṣé mọ̀ wípé nípa àsọtẹ́lẹ̀ yìí ni a fi mọ́ sọ pé, "Ah, wòlíì yẹn gbóná, dáàdì gbóná o." Tó o bá lọ, wọ́n lè sọ ohun tó jẹ lálẹ́ àná fún ọ. Wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún ọ, gbogbo tó díjú wáwátá ni wọ́n fọ̀ wẹ́wẹ́wẹ́wẹ́. Ntí ọ̀pọ̀lọpọ̀ fi máa tọ́ka sí, tó fi máa mọ wòlíì tó jẹ́ wòlíì gidi, wòlíì Ọlọ́run. Ẹ̀ bó wa la ṣe fẹ́ mọ̀ wípé wòlíì kan ti ń sọ àsọtẹ́lẹ̀ fún mi, èyí tí ń sọ yìí, ìṣe àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, eléyìí tó sọ àsọtẹ́lẹ̀ fún mi, àtọ̀dọ̀ Ọlọ́run eléyìí ti wá. Bó lè yẹn ṣe fẹ́ mọ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ ní ń lọ sáwọn inú ìjọ láti gbọ́, torí àsọtẹ́lẹ̀ gan lẹ́lòmíì tiẹ̀ ṣe ń lọ ṣọ́ọ̀ṣì.
Ó fẹ́ gbọ́ àsọtẹ́lẹ̀ tuntun.
Òtítọ́ ló ń tẹ́ ẹ sọ. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀mí èmèrè ń sọ tẹ́lẹ̀, ẹ̀mí omi ń sọ tẹ́lẹ̀, ẹ̀mí àjẹ́ ń sọ tẹ́lẹ̀, kódà àwọn olóòṣà gan náà ti ń sọ tẹ́lẹ̀ nípa ẹ̀mí. Ẹ̀sìn àti gbogbo ẹ̀mí tí mo dárúkọ yìí, àtọ̀dọ̀ Sátánì ló ti wá. Ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ̀rọ̀, ohun tó ń pè ní àsọtẹ́lẹ̀ kì í ṣe ìfẹ́ inú ènìyàn lèèyàn ń sọ. Bíbélì tá a kà yìí, púpọ̀ ọ̀rọ̀ tó wà ńbẹ̀ àsọtẹ́lẹ̀ ni. Ẹ wo ìgbà tá a dá ayé, kò sí Mósè ńbẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀ àwọn wòlíì tó sọ nípa Jésù ní ọ̀n rí Jésù lórí, ní ọ̀n rí Jésù lójú. Wọ́n dẹ̀ sọ, ó sì rí bẹ́ẹ̀. Ẹ̀ sì rí pé ọ̀rọ̀ wọn ò takora wọn. Wọn ò bára wọn láyé, wọn ò ríra wọn. Ọ̀pọ̀ tí ẹ̀ máa púpọ̀ náà mọ́ra wọn náà tó kọ Báíbù.
Èmi ti sọ̀rọ̀ nípa Jésù.
Ó ti tán ti sọ.
Lọ́pọ̀lọpọ̀ ọdún ṣáájú.
Ṣáájú.
Ká tiẹ̀ tó sọ pé òun ò lóyún Jésù.
Láti inú Jẹ́nẹ́sísì ọ̀rọ̀ Jésù ti farahàn. Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 15. Ó ní òun ó fọ́ lé orí, ó sì pàdé gìgísẹ̀ nípa ọmọ ẹ̀. Ta lọmọ náà? Jésù Kristi. Láti inú Jẹ́nẹ́sísì, kò sí ṣápítà Báíbù kan tí ò ní sọ nípa Kristi. Mo mí pé orí Bíbélì, bóyá bíi Samuel, bíi Jeremiah, bíi Isaiah, Isaiah tẹ̀ sọ rẹpẹtẹ ń bẹ̀ nípa Kristi.
So Genesis sọ, Exodus sọ.
Láti inú Genesis dé Ìfihàn, kò sí èyí tí ò sọ nípa Kristi. Ọ̀nà tó ń gbà sọ ló yàtọ̀. Àwọn kan sọ nípa ìbí rẹ̀, bí wọ́n ó ṣe bí, ẹni tó jẹ́. Wọ́n sọ nípa ìdàgbà ẹ̀, wọ́n sọ nípa ikú àtàjíǹde rẹ̀, iṣẹ́ tó máa ṣe, wọ́n sọ, ó sì rí bẹ́ẹ̀. Èyí ni ìfìdímúlẹ̀ láti inú nígbà tí ẹ bá wo ìran ọmọ Ísírẹ́lì ká tó bí Jésù. Ẹ wo Olúwa sọ fún Abrahamu, ó ní mọ̀ lónìí pé àwọn ọmọ rẹ yóò sìn ní 400 ọdún nílé àjèjì. Nítorí àìtètè káràmásìkí mọ́ ọ̀rọ̀ yẹn àti àìtètè padà sọ́dọ̀ Ọlọ́run, wọ́n tún lọ 30 ọdún ó lé. Ṣe bá sọ tẹ́lẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ni.
Náà nígbà tá a sì máa bí Jésù, àsọtẹ́lẹ̀ ló sọ nípa ẹ̀. A fi hàn fún Joseph pàápàá nígbà tá a lóyún ẹ̀. Áńgẹ́lì sọ fún Maria pé yóò lóyún, yóò bá òun ṣe nígbà tó òun tí mo kò rí ẹ̀mí mọ́ yóò tọ̀ wá àti agbára ògo yóò sì jìbọ̀ ẹ́, nítorí ohun tá a tinú rẹ̀ bí ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni. Ó tó à ń fẹsẹ̀ múlẹ̀ fún Maria kó lè gbàgbọ́ pé ìbátan rẹ̀ Elizabeth tó yàgàn, ó ti ní oyún oṣù 6 sínú báyìí. Bíbélì wípé lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tó gbọ́ ọ̀rọ̀ yẹn gbọ́, ọ̀rọ̀ yẹn ti rí bẹ́ẹ̀, ó gbéra, ó lọ sí ìlú tí Elizabeth wà. Bó ti ń débẹ̀ láì tí ì wọlé tó ń kànkùn, Bíbélì wípé ó gbọ́ ohùn kíkí rẹ̀, ọlẹ̀ sọnù Elizabeth fún ayọ̀, ó sì bẹ̀ sọ tẹ́lẹ̀. Níbo ni ìyá Olúwa mi ti tọ̀ mí wá? Láti confirm pé ẹni tó wà nù Maria Olúwa, òun fúnra òun mọ̀ pé oyún ti wà ń bẹ̀. Níbo ni ìyá Olúwa mi gbé tọ̀ mí wá? Ìbùkún ni fún ní tó gbàgbọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí jẹ́ àsọtẹ́lẹ̀ tó sì wá sí ìmúṣẹ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn náà, ìmúṣẹ Ọlọ́run ni. Orílẹ̀-èdè òde sí orílẹ̀-èdè, ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, àjàkálẹ̀ àrùn, ìyàn, gbogbo ẹ̀ àwọn àsọtẹ́lẹ̀ náà ni. Ṣùgbọ́n nítorí ohun tó púpọ̀ máa jẹ lónìí, ẹlòmíì lọ gba àfọ̀ṣẹ lọ́dọ̀ oníṣègùn. Kí ni ìránṣẹ́ Ọlọ́run wa lọ sọ́dọ̀ oníṣègùn? Kí ni ìránṣẹ́ Ọlọ́run wa sọ̀rọ̀ babaláwo? Mo wà ní ìlú kan ní ọdún pọ̀ sẹ́yìn. Arábìnrin kan gbàgbọ́, oògùn tó lọ ṣe lọ́dọ̀ bàbá yẹn ni oògùn ìtajà, kí bàbá yẹn tó ṣe oògùn fẹ́ fún.
Ok, kó lè máa kí ọjà
kó lè máa tà. Kí bàbá yẹn tó ṣe oògùn fẹ́ fún. Ńgbà tó wá gba Jésù, oògùn yẹn ká kúrò lójú ẹ̀.
Ìyẹn oògùn ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni, ó ká kúrò.
Ìtajà ó fẹ́, àwọ̀rò ló fẹ́ ṣe, oògùn ọ̀fẹ́ ní babaláwo ṣe fún.
Ó ló ṣe fún.
Ló bá lọ́ọ̀fù babaláwo.
Kò mú àtọ́ wọ́n ṣe kó lọ lédi, ó kó lé babaláwo. Ńgbà tí mo wá ń wa lọ sẹ́yìn, kó ti di convert. Ńgbà tó wá church, ó ti di convert yẹn ìyàwó. Mo wá ń wa lọ, mo wá ń wa lọ.
Ọjọ́ kan mo á fi ẹ̀ wàásù fún bàbá yẹn. Ọjọ́ kan wá jẹ́ ọjọ́ kan tí mo bí mo ti ń débẹ̀, àwọn àlejò ẹ̀ ń jáde, èmi ti wá wọlé ṣáájú ẹ̀.
Àlejò babaláwo.
Babaláwo.
Ok.
Wọ́n já, ó sì wọ́n jáde, èmi wá wọlé ṣáájú ẹ̀. Kíní ẹ̀ sì wà ńlẹ̀.
Kíní ọpọ́n Ifá.
Àwa jókòó. Gbà tí mo ti rí kò lè ká. Mo wá ní ẹ dáfá fún mi. Ah, ó ní mi lè òun dáfá fún ẹ o. Pásítọ̀ mi lè dáfá fún ẹ, kí ló dé? Ó ní kò sówó ìfálápò mi. Kí lè sá? Mo ní máa tọ́ bà pé owó rẹ̀, olóò mọ̀ pé mi lè fi lẹ̀. Olóò mọ̀ pé mi lè fi lẹ̀. Àwọn olóò wá ń dá ó láwọn ẹni èṣù.
Ah.
Tẹ́sù bá gbá nígbà kan wá wá àwọn dáfá fún wọn.
Pé èṣù ní ń tì wọ́n wá.
Bẹ́ẹ̀ ni, pé ohun tí ọ̀kan lára ọ̀fọ̀ táwọn fún wa ni pé ohun tí ajá máa jẹ, èṣù á ṣe é. Ó wá béèrè béèrè ó bẹ́ẹ̀, ó wá béèrè béèrè kan lọ́wọ́ mi tó bẹ̀ mí náà lọ́kàn jẹ́.
Ojú kan lọ ká sí.
Ó ní ṣùgbọ́n àwọn kan máa ń tọ̀ àwọn wá fún agbára, fún ìrànlọ́wọ́. Mo á sọ fún pé wọ́n lè máa tọ̀ yín wá.
Àwọn wo?
Ó láwọn ìránṣẹ́ Ọlọ́run.
Ok, àwọn pásítọ̀, wòlíì.
Wọ́n máa ń wá fagbára wá. Mọ látọjọ́ tí mo ti ń wá síbí, ìjẹ́ mo béèrè lọ́wọ́ yín? Mo ní mi ò rí ìrànlọ́wọ́ yín. Ìdí ni pé ẹni tó wà nù mí ó jẹ́ tó gbà nù, ó wà nù ayé, tó gbé nù ayé lọ. Mo ní àwọn yẹn ò ní Jésù tèmi ní. Tí wọ́n bá ní Jésù tí mo ní tó wà nù mí, àwọn ló yẹ kó ràn yín lọ́wọ́, kì í ṣe ẹ̀ lọ́ máa ràn wá lọ́wọ́. Bàbá yìí wádìí wa títí ó bá lọ sí convention. Nínú convention yẹn, ọmọ kan dákú, a dẹ̀ gbàdúrà. Gba tí ń gbàdúrà, wọ́n wá lé àbáyé sẹ́yìn tó ránpọ́ tí mọ́. Mo ní ẹ má lè sẹ́yìn.
Má le.
Ẹ má lè jẹ́ kó dúró. A sì gbàdúrà.
Òun náà join, ó fọwọ́sowọ́pọ̀.
No, àjọ fọwọ́sowọ́pọ̀, àfọwọ́sowọ́pọ̀. Òun náà dúró ń wò wá. Ọmọ ẹ̀ sì jí. Mo wá rán létí lọ́jọ́ náà pé ọjọ́ tí ọmọ kan dákú tá à ń gbàdá, mo ní kí ni mo lò, torí pé ẹ̀ tijú, mo mọ̀ pé ẹ̀ tijú. Ó ní mi lò kankan. Mo ní agbára Ọlọ́run ló jí ọmọ yẹn.
ló jí ọmọ náà.
Ṣé ẹ mọ̀ pé mi ṣé bẹ́ẹ̀ wà ń bẹ̀ mi ì sẹ́ pé kẹ́ ràn wá lọ́wọ́? Ó ní bẹ́ẹ̀ ni.
Ẹ pa ẹ kó fọ̀.
Kẹ́ ẹ lè Mi ì sì pọ̀ mo ní kẹ́ ẹ lè mọ̀ yín pé ẹni tó ń gbénú wa ojú ti yín lọ. Níbí bàbá onífá ó ti lọ wàásù fún kótó kú.
Ok, bàbá onífà kan wà ní lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì ń bí.
Ní pẹ̀tẹ́sì tó Pẹ̀tẹ́sì tó wà níwájú.
Ok, ẹ má lọ wàásù fún.
Bẹ́ẹ̀ kó tó di pọ́nkú. Ọjọ́ tí mo lọ, ọmọ kan òun kan ti dàgbà, wọn ò mọ̀ mi. Wọ́n ní kí n gbé ẹnì kan wọ́n sọ fún mi kó gbé bàbá. Ó ní pásítọ̀ ẹ̀bẹ̀ ni. Mo ní bàbá mi ò wá woṣẹ́. Mo wá wàásù, Olúwa ní kí n wá wàásù fún yín. Mi wá woṣẹ́. Nítorí ohun tí Ọlọ́run fún mi ó ju ohun tẹ̀yìn náà lọ.
Ṣùgbọ́n nǹkan kan yà mí, ó ń ṣe ok, ẹ gúnlẹ̀ ọ̀rọ̀ yín náà.
Mo lójú ohun tẹ̀yìn ní lọ. Ọjọ́ yẹn ni bàbá yẹn sọ fún mi pé iṣẹ́ ìran àwọn ni. Ó sì sọ ilé tó kọ́ fún mi.
Tó kọ́ láti di pé àǹdáfá.
Láti di iṣẹ́ Bẹ́ẹ̀ ni. Ìwẹ́. Ọjọ́ tó ń sì dàrápọ̀ tó lọ máa ṣí máa ń dìbí bo ní Jésù ò ṣe é sí ìdí o. Ilé bàbá tó bí mi kọ́ la kọ́ síbí o.
Ok, ó lóun fẹ́ lé kù ní agbègbè.
Níbi ilé ìyá tó bí mi kọ́ la kọ́ síbí o. Ilé ẹni tó dá ayé àtọ̀run tó dá yín òun la kọ́ síbí. Kò ṣe é sí ìdí o.
Kò tẹ́wọ́ gba ìwàásù yín ni.
Kò tẹ́wọ́ gbà. Ṣé ẹ mọ̀ Ó wọ́n rí gẹ́gẹ́ bíi pé ìṣe là ń takò wọ́n.
Evangelism yẹn kò.
Wọ́n rí gẹ́gẹ́ bíi pé iṣẹ́ táwọn jogún bá ní.
Ok. Pé ẹ wá fẹ́ mú tiyín wá.
Ohun tí ò jẹ́.
Pé àwọn àjogún àwọn baba ńlá baba àwọn ló ní.
Ṣùgbọ́n èmi jẹ́ kó dímọ̀ fún wọn wípé Jésù yìí ni ẹlẹ́dàá ọ̀run àti ayé. Nígbà tá à ń dá ayé àti ọ̀run, Bíbélì ó jẹ́wọ́ pé òun wà lọ́dọ̀ bàbá òun gẹ́gẹ́ bí oníṣẹ́. Kò sí sóhun tá a ṣe tí a dá lẹ́yìn Jésù Kristi Olúwa.
Pé bí Ọlọ́run ṣe ń ṣẹ̀dá gbogbo ẹ̀, Jésù mọ̀ nípa ẹ̀.
Jésù mọ̀ nípa ẹ̀. Òun ló jẹ́ pé ìgbà tó wá sí ayé, afọ́jú kan ó tutọ́ sí ilẹ̀ tí ò ní ojú, ó sì fi yẹ̀pẹ̀ sí ojú fún Ojú ẹ̀ ó sì lójú.
Ojú ẹ̀ sì là.
Títí di ìsinsìnyí, torí pé ó kó jíǹde, ó bẹ lọ́wọ́ tó Ọlọ́run, agbára sì wà, ó wà síbẹ̀.
Bíbélì sọ pé nígbà Jésù Kristi Olúwa tó kú, tó jẹ́ ọjọ́ kẹta, ó farahàn fún àwọn ènìyàn tó pọ̀ tó lé ní 600. Lẹ́yìn 40 ọjọ́ tó gòkè lọ, ó wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run.
Kẹ́ni kan wà tí mo fẹ́ béèrè o.
Yes.
Àwọn èèyàn máa ń mú ẹ̀mí ń ṣọ́ọ̀ṣì, wọ́n kàn lè dédé wó lulẹ̀ yìí pì. Wọ́n máa fèdè oríṣiríṣi ọ̀rọ̀ máa jáde lẹ́nu wọn tí ò ní yé àwa. Wọ́n kàn máa fèdè fọ̀, wọ́n ní wọ́n ń fèdè fọ̀, wọ́n máa yí ńlẹ̀. Ṣé ẹ̀mí òun tó rí ìlìṣà?
Ìfèdèfọ̀ wà, ṣùgbọ́n àwọn kò mọ̀ kan, àwọn tẹlẹ́mì èṣù ti sọ́dọ̀ ní yẹ̀yẹ́. Ẹ̀mí èṣù, ẹ̀mí mímọ́ wà dìgbìdìgbì. Tá a bá ń ṣèpàdé, tá a bá sọ nígbà tí mo aṣíwọ̀ ẹ̀ ń bí, ọmọ tó bá ti fọ́ ṣíà kan ara mẹ́fà, ẹ̀mí tó lè máa gbìyànjú lẹ̀ all the time kì í ṣẹ̀mí gidi. Ó yẹ pé all the time gbà gbà gbà, irú ẹ̀mí wo ìyẹn?
Tí ń nà wọ́n sí à.
Kì í ṣẹ̀mí Ọlọ́run.
Tó bá larí mọ́ táìsì ńkọ́?
Adam sì wà lọ́rùn.
Ẹ̀mí ló wọnú ẹ̀.
Ọ̀yọ́ ẹ̀mí ọjọ́ tí èmi gbẹ̀mí mọ́ lóòótọ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ṣubú tí mò ń yí kiri. Àwọn tó wà ń bẹ̀ jẹ́rìí pé ah, àwọn tó gbẹ̀mí mọ́ lọ́jọ́ yẹn we about 40 nípasẹ̀ ìsọjí tí bàbá bá dẹ̀ ṣe 1977.
Àwọn Bádàrè ló ṣe yẹn.
ìsọjí nígbà yẹn Ní program ní Iléṣà lókè agbára. Mo gbẹ̀mí mọ́ ọjọ́ yẹn nìkan mo ti ṣubú o, mi ò padà ṣubú láti gbà yẹn, láti 77. So ẹ̀mí tó bá ń gbèyàn ṣubú lójoojúmọ́ kọ́ kíyèsí, kì í ṣẹ̀mí Ọlọ́run. Kì í ṣe gbogbo ìfèdèfọ̀ ló jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Mo sọ pẹ̀lú ìdánilójú, mo sọ pẹ̀lú ìgboyà.
Torí ńgbà lẹ́nu yóò bá róòlù báyìí, ó lè kọ́kọ́ lọ òkè yín wọ̀n lẹ̀. Wòlíì wa máa pé ó yá, jáde jáde, yẹn pé òun náà lè wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó rí ṣé kékeré kí nìkan yóò ṣàmọ̀ sọ oríṣiríṣiríṣi. Ó lè máa sọ fún pásọ̀ nǹkan pé òwò lòun wá bájà, ìyẹn náà wà ní hùn ò lè bóúnjà òun tó gbára wà lóun ju tiẹ̀ lọ.
Ṣe rí?
Àti rẹ̀ ti ń lọ bẹ́ẹ̀ o, bí ejò.
Dáadáa, ó ṣẹlẹ̀ bí náà.
Àwọn rí lórí Facebook.
Bẹ́ẹ̀ ni, ó ń ṣẹlẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ ló rí. Gbogbo ẹ̀kọ́ lòtítọ́, atọ́kùn, gbogbo ẹ̀kọ́. Tí èèyàn bá gba ẹ̀mí mọ́ lóòótọ́, ó lè ṣubú, ṣùgbọ́n kò ní jẹ́ all the time la máa ṣubú.
Pé kó má jọ sọ́ọ̀sẹ̀.
Ẹ ibo mi ojoojúmọ́ bá ti gba ẹ̀mí mọ́, Holy Ghost fire, ẹgbà ẹ̀mí yẹn ó ní query, ní query. Bí ẹ̀mí mímọ́ bá kọlu ẹ̀mí èṣù tó wà nú ènìyàn, ó lè fọhùn jáde kó sọ̀rọ̀. Agbọ́ Ọlọ́run á sì kọlu ẹ̀mí yẹn, á tì jáde ẹnu ẹ̀ nípa agbára Ọlọ́run, á ràn lọ sí tó yẹ kó lọ. Mo ń fẹ́ kẹ́ mọ̀ yìí pé
Ṣé irú ẹ̀ kan ṣẹlẹ̀ mí rí?
Dáadáa rẹpẹtẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún arákùnrin wa kan bíi ó ń fẹ́ ọmọ kan, ìyẹn wá ń wá. Tá a bá ti ń gbàdúrà, ẹ̀mí all the time Ló máa ṣubú rẹ̀ nínú.
yóò ṣubú lulẹ̀.
Ọmọ tó fẹ́ fẹ́ yìí kò fẹ́ gba Jésù o. Mí ni o mọ̀ fẹ́ tipátipá o, ṣùgbọ́n ẹ̀mí inú ẹ̀ yìí á dààmú ayọ̀ ẹlẹ́nu tó bá fẹ́ lọ́rùn yìí.
Pé ẹ̀mí Sàtánì ní mú ní jẹ́ ó ṣubú.
Ọba ti tó bá ti ń di lemọ́lemọ́, kì í ṣẹ̀bi Ọlọ́run. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa.
Àwọn míì ó ṣubú, wọ́n mọ̀ máa sọ̀rọ̀, wọ́n máa sọ àsọ, wọ́n máa sọ̀rọ̀.
Èèyàn ẹ̀gbọ́n bíbẹ́
Wọ́n máa sọ pé ọmọ méjì lòún ti bí, kinní kan kinní kan, tí ó sì máa rí bẹ́ẹ̀.
Kò sí èyí tá àti rírí. Ṣé ẹ rí, Satan ti modernize everything. Bíbélì dẹ̀ sọ, ó ní áńgẹ́lì èṣù pàápàá a máa sọra ẹ̀dí áńgẹ́lì ìmọ́lẹ̀, á yí padà á wá gẹ́gẹ́ bí áńgẹ́lì ìmọ́lẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run á jẹ́ ká mọ̀ bó bá jẹ́ ti òtítọ́ ni tàbí ẹ̀mí èké. Bíbélì ò fẹ́ sínú òkùnkùn. Ó ní ní ìkẹyìn ọjọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí búburú á jáde síta, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run la fi ń mọ ẹ̀mí òtítọ́.
Pẹ̀lú àwọn ṣẹ́ni nígbà táwọn wòlíì oríṣiríṣi bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀ nípa ètò ìdìbò, Tó wáyé kọjá yìí. Ṣé ká má parọ́ tàn yín jẹ, inú àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí dùn pé ẹ̀hẹ́n, wòlíì Ọlọ́run rèé, ó ti rí i, torí pé ó ń bá ohun tó jẹ́ ìfẹ́ inú àwọn kan mu. Pé, ah, ń dání sọ ìbó ṣe wòlíì inú wọ́n sì ń gba credibility lásìkò pé ah, àwọn tó tọ́ sí rèé ká gbé ṣàmùṣàgùdù fún. Àwọn wòlíì kan ò sì ríran rí nǹkan kan.
Ní ìsìn wọn kọ́ sójú òtí wọn.
Àwọn àsọtẹ́lẹ̀ kan wà tí kò ṣé èèyàn wá túmọ̀ sí pé bí èèyàn bá ti sọ àsọtẹ́lẹ̀ tí ò wá ṣẹlẹ̀ pé kì í ṣe wòlíì gidi.
Ẹ má sì mí gbọ́. Bàbá Adébóyè wòlíì ni, ìránṣẹ́ Ọlọ́run ni. Gbogbo àkókò tán tọ̀lọ́ kí náà sọ Ọlọ́run bá wọn sọ.
Bẹ́ẹ̀ ni Pásítọ̀ Adébóyè sọ pé Ọlọ́run ò
Ká ní ṣe ni wọ́n sọ̀rọ̀ nígbà yẹn lẹ́nìí ní kí la máa mú wọn. Wọ́n ti á ti di wòlíì èké.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí, k'Olúwa kó ràn wá lọ́wọ́, orílẹ̀-èdè yìí a ti ní ìṣòro púpọ̀ nítorí ọ̀pọ̀ àwọn tí Ọlọ́run ò pè tí ikùn wọn pè wọ́n ti pọ̀. Mo sọ fún yín níjẹ̀ló tí ẹ ń bá mi sọ̀rọ̀, mo ní ọ̀pọ̀ àwọn tí Bíbélì náà sọ, àwọn tí ikùn wọn pè àti jẹ àti mu tí wọ́n lọ gbàgbára òkùnkùn, wọ́n ti kún gbòòrò.
Àwọn tó condition Nàìjíríà sọ wọ́n di
tó sún ọ tó sọ di wòlíì. Ẹlòmíì tí ẹ dídì, ẹlòmíì ti wà nínú Olúwa tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé nǹkan ò tètè dán mọ́rán, Ó yà bàrá.
Nǹkan ò lọ déédéé. Kò sì níṣẹ́ mi.
Lọ wá nǹkan, lọ wá nǹkan sí. Bẹ́ẹ̀ kẹ̀, Ọlọ́run ò lè pe ènìyàn kó mọ́ la nǹkan kan kọjá.
Ìpèníjà máa wà.
Àà, ṣé Jésù fúnra ní ìpèníjà tó jẹ́ Jésù tó jẹ́ Olúwa, ó ní ìpèníjà. Wọ́n ní ó rìn, ó rẹ̀, àárẹ̀ mu, ebi pa á, sọ yẹ kẹ́bi ó pa Olúwa
tó jọmọ Ọlọ́run.
Tó jẹ́ ọmọ Ọlọ́run. Nígbà tó tún máa parí iṣẹ́ ìránṣẹ́, èṣù tún dé, yàtọ̀ fún ìdánwò ìgbà tó lọ gbà àwẹ̀. Èṣù ò fẹ́ kó kú. Ó sì mọ̀ pé ikú yẹn ló máa pé Ọlọ́run àti àwọn tá a rán òun sí. Ṣe é pé òun kúrẹ́ gbàdúrà nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀? Olúwa kò í kúrò lórí mi, ṣùgbọ́n kì í ṣe bí èmi ti fẹ́, bí kò ṣe bí ìwọ ti fẹ́. Ohun tó yọ wá nìyẹn. Kò sẹ́ni lè sùn lè dánwò, kò sẹ́ni tí ò lè kọlù. Àwa là ní fara wa fún, kò sẹ́ni tí èṣù fẹ́ filẹ̀ o.
Nígbà ebi ń pa Jésù gan, ó lóun sọ òkúta di búrẹ́dì fún kó lè jàkàrà yìí náà.
No, ó ní kó pàṣẹ fún ni, ó pàṣẹ fún wọn. Ó ti mọ̀ pé ibi ń pa ẹni tó bá dé ilẹ̀ Ísírẹ́lì á mọ̀ pé ibi tí Jésù lọ tó ti lọ gbà wọ̀ yẹn, orí òkè ni, ó sì jìnnà sí gbòòrò. Ó ti mọ̀ pé àìní rẹ̀ nígbà yẹn ni ebi.
Kó tó dé gbòòrò ó pẹ́.
Àárẹ̀, ṣùgbọ́n ó dẹ̀ ti wà ní ìwé mọ́.
Sọ kínní ìdí búrẹ́dì kó jàkàrà kó wá òkè.
Ọ̀rọ̀ Ọlọ́run ló kòtù fún un. Jésù wá lu Ọlọ́run fún un pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde. Ó ṣẹ́gun. Kò sẹ́ni èṣù lè dánwò. Ṣé rí àwọn asọtẹ́lẹ̀ púpọ̀ tó jáde, kì í ṣe gbogbo ẹ̀ ló ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Yá sòótọ́ fúnra wa. Ó kó orílẹ̀-èdè sí wàhálà àti ìyọnu. Èmi sì mọ̀ pé níṣe tí nǹkan ṣẹlẹ̀ níṣe á ti dìdì fún ọ̀pọ̀lọpọ̀ wọn, torí Ọlọ́run ní sọ̀kọ́ lòun sọ bẹ́ẹ̀. Ọlọ́run lè sọ tẹ́lẹ̀ ní ìgbà míì pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, ṣùgbọ́n a fi condition téèyàn bá ronú padà á yí padà. Ìwọ ní ìsìnkẹ́ pé tóun bá ní ìwé búburú ó kú, ṣùgbọ́n téèyàn búburú náà bá ronú padà tó sì yí padà, kò ní kú mọ́.
Kò túmọ̀ sí wípé àsọtẹ́lẹ̀ pé ẹni tó ń ṣe burúkú á kú yẹn, kò túmọ̀ sí pé àsọtẹ́lẹ̀ yẹn ò tọ̀dọ̀ Ọlọ́run wá.
Ara.
Ó ti gbégbèsè ni.
Ó ti gbé, tó bá ti ronú padà tó yí padà. Bí ìbá ráàánú gbà, èmi á padà sẹ́yìn nígbà kan. Ṣebí ìpadà sẹ́yìn ló mú mi lọ bẹ̀ join àwọn mi ò bú àwọn kí àná ẹ̀sìn o, ṣùgbọ́n ibi tí mo lọ join, bàbá yẹn fúnra ẹ̀ ò ní Jésù. That was 1971, 72, so 73. Tí mo sọ bẹ́ẹ̀ ni pé òun fún ara ẹ̀ alágbèrè paraku kì í ṣe nọ́ọ̀dẹ̀ẹ̀sẹ̀ tí mo ká mọ́.
Olùṣọ́ ni.
Olùṣọ́ ni.
Ọ̀ṣọ́mọ olùṣọ́.
So now, níbẹ̀ náà mo ti rí wòlíì tó ṣe mọ ẹ, wòlíì obìnrin tó ṣe pé bí èèyàn bá ń bọ̀, Á sọ ilé tó ti jáde, á sọ irú aṣọ tó wọ̀. Tó bá fẹ́ rí, á ní kó rí òun. Tó bá fẹ́ kó rí, á ní òun ẹ má jẹ́ ó rí òun. Ṣùgbọ́n àbálọ àbábọ̀ la mọ̀ pé kì í ṣẹ̀mí Ọlọ́run. Torí lẹ́yìn pé ẹ̀mí ń lò ó, ó lọ orí òkè òde, ó tún ṣe ṣìnà kiri.
Ọ̀pọ̀ àwọn èèyàn ló ti wà nínú wàhálà. Wọ́n kó sọ́wọ́ àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, nípa pé wọ́n ń wá ẹni tí yóò ríran sí wọn lórí àwọn nǹkan kan tó rú wọn lójú ni o. Wọ́n wá ń wá ọ̀nà àbáyọ. Bóyá ẹni tára ọmọ ẹ̀ ò yá fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó wá ń wọ́nà àbáyọ. Ó fẹ́ mọ kí ni orísun ìṣòro òun, kí ni yóò sì jọ́nà àbáyọ sí i, ó sì fẹ́ kógun yẹn ṣẹ́. Níbẹ̀ ni wọ́n ti ń kó sọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wòlíì, àwọn wòlíì alásọtẹ́lẹ̀. Báwo làwọn èèyàn ṣe lè rìn? Kí làwọn èèyàn lè ṣe láti fi máa bọ́ kúrò nínú ewu kíkó sọ́wọ́ àwọn wòlíì alásọtẹ́lẹ̀ èké àti àwọn wòlíì èké tó jẹ́ pé tí wọ́n bá rí i, a máa rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn ò lè yanjú ìṣòro ẹ̀dá?
Bíbélì sọ fún wa pé ẹ ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira nínú ìwé Jòhánù orí 8. Ṣé ẹ rí púpọ̀ àwọn tẹ́ ẹ ló ń káàkiri yìí, Jésù kọ́ náà ń wá kiri, ìyá náà ń wá kiri, ó jẹ́ ká máa kó sọ́wọ́ àwọn àsọtẹ́lẹ̀.
Bóyá wọ́n torí pé ó lè jẹ́ torí pé wọ́n nígbàgbọ́ nínú Jésù pé Jésù lè yanjú ìṣòro àwọn, wọ́n sì rò pé látara ilé ìjọsìn táwọn bá lọ náà ni ogun ó ti ṣẹ́.
Bí èèyàn bá nígbàgbọ́ pé Jésù lè yanjú ìṣòro, ó dáa kó lọ síbi church tí wọ́n ti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ń sọ òtítọ́ àìlábùlà.
Pé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló gbọ́dọ̀ kọ́ síwájú.
I'm telling you. Ṣé ẹ rí, téèyàn bá kọ́ ọmọ Jésù tó bá ń wá ìyanu ìyanu kiri, á bọ́ sínú ìṣòro, á bọ́ sínú wàhálà. Ṣé ẹ rẹ́ni tó bá mọ Jésù? Jésù sọ nínú ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 28, ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tá a dẹrù wé lórí, àjàgà mi rọrùn, èmi ò sì fún ọkàn yín ní ìsinmi. Ó ti mọ̀ pé èèyàn ní ìṣòro, èèyàn ní wàhálà, èèyàn ní ìdààmú, ó sì máa wá yanjú sí i. Tó bá ti tọ̀ wá, yóò gba àjàgà àti ìṣòro ayé ènìyàn, yóò gbà kúrò, tiẹ̀ yóò gbé fún wa. Èmi náà ti wà nínú ipò bẹ́ẹ̀ rí. Tí mo sọ fún pé àpàdà sẹ́yìn ni mi nígbà kan.
Ó wí bẹ́ẹ̀.
So ní gbogbo àkókò yẹn, ha, ayé mi burú jáì. Ká mutí, ká lọ ṣèṣìnà, lọlé aṣẹ́wó, ká mugbó, ká ṣe gbogbo ẹ̀. Mo ń lọ ṣọ́ọ̀ṣì o, àkókò tí mo ń sọ yìí. Ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé èèyàn lè máa lọ church kóun gan má ní Kristi. Ṣùgbọ́n nígbà tí Jésù wọnú ayé mi, ṣé ẹ pé àwọn ogun kan mo gbé wọnú church tí mò ń lọ ńgbà náà tí ò ṣẹ́. Ẹ jẹ́ kí n fún lápẹẹrẹ ọ̀kan. Àlákàlà. Ah! Àwọn ẹgbẹ́ òkùnkùn fi àlákàlà dà mí láàmú kó kọjá bẹ́ẹ̀.
Nígbà tẹ́ ṣe mugbó yẹn.
Ah! Ọ̀kan náà tó jẹ́ kí n máa mutí púpọ̀ nígbà náà ni pé ẹ̀rù máa bà mí àti sùn. Torí mi ì mọ ibi tí máa bára mi. Ọjọ́ kí n sùn kí n bára mi láàrin ejò, ọjọ́ kí n bára mi lórí omi, ọjọ́ kí n bára mi lórí. Ó dìgbà tí n bá rántí pé orúkọ Jésù kí n tó bọ́. Ọ̀kan tilẹ̀ wà tó burú jáì. Níṣe ni wọ́n kì mọ́lẹ̀ tán gbé mi lọ sófurufú. Nígbà tí mo tán wọ́n gbé mi Wọ́n gbé mi jìnnà gan-an náà, wá jù mí lẹ̀.
Lágbede méjì ọ̀run ayé. Ah, bẹ́ẹ̀ bíi láti inú plane.
Bẹ́ẹ̀ ẹ ṣe mo wá ń jábọ̀ sóò, mo wá kígbe àsẹ́ni tá a jọ sùn. Mo ti wà mọ́. Ó Jésù gbà mí ó. Ó ní kí ló ṣe? Mo ní mo ń jábọ̀ látòkè olókè, mo ti ń jábọ̀ wọ́n mu ti burúkú yìí ló bá yí mi lábàrá. Now, ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà tí mo pa àsọ̀dọ̀ Jésù láì lọ sọ́dọ̀ wòlíì kankan, ògùn yẹn dẹ̀ sá pátá. Ó jẹ́ kí n gbàgbọ́ pé wíwà nínú Jésù, ìṣẹ́gun ó dájú.
Òdìgbò yẹn bá tó ẹsẹ̀ lọ kúnlẹ̀ wájú, kúnlẹ̀ wájú olè
Àtọ́! Mi ò lọ sọ́dọ̀ ẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé mo ti gbàdúrà gbà àwẹ̀ kí n lè bọ́ lọ́wọ́ igbó mímu, ọtí mímu. Òun mo tún wá fi break.
Igbó lẹ́ẹ̀fì break àwẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó tí ì bá mú, mi ò lè jẹun, mi ò lè jẹun yó.
Àwẹ̀ yìí.
Ṣùgbọ́n tí n bá ti máa break, màá kọ́kọ́ lọ gbà á.
Irú àwẹ̀ yìí.
Ẹni tó tẹ̀ kọ́ mi sọ pé tí n bá tu èéfín ẹ̀ sókè, èéfín yẹn máa máa lọ pẹ̀lú àwọn màlẹ́kà máa gbàdúrà lọ sókè. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí mi kú sí rògbò yẹn, n bá lọ sọ́run àpáàdì. Bí mo dẹ̀ ti gbàgbọ́, àdúrà tán, kì í ṣèmi nìkan ni bàbá yẹn gbàdúrà fún. Adéolú Ẹniọlá, Adéògùn ló ń tẹ́tẹ́lẹ̀ wá di Adéolú Ẹniọlá, olóyìnṣọ́jú náà ní Cover Beach ní 1976. Àdúrà tó gbà fún wa kò under 5 minutes, kò pé 5 minutes.
Pé kò dìgbà tí àdúrà bá gùn lọ gbọ̀nàgbọ̀nà.
Mo dẹ̀ bọ́nú ẹ̀. Kódà ọjọ́ ẹ̀ mo ti bẹ̀ sí wàásù. Mo sọ, mo ti ń délé, mo sọ fún wọn tó ń gbélé, tájọ ń gbélé. Adóyè, mo ti gba Jésù lẹ́nu, ti pa sọ́dọ̀ Jésù. Inú ilé ò ní mu sìgá mọ́, ó ò ní rí kémi náà lọ mú gbó mọ́. Àwòrán tí ó rà wálé, kàlẹ́ndà oníhòòhò, mo ní ṣé wàá fi sábẹ́ bẹ́ẹ̀ ìgbà tó bá rẹ́ǹtì ilé?
Kó o lọ tá sílé ẹ̀.
Kó o fi kó lọ fi kọ́ sílé torí kò ní bá a gbé mọ́ àbí ká yá. Ọjọ́ kejì mo tún bẹ̀rẹ̀ wàásù níbi ibi iṣẹ́.
Àkíkà.
Mo ní, "Ah, bàbá Délé, tí ẹ bá ti fẹ́ lọ jẹun, ẹ má pè mí mọ́, mi ò ní mutí mọ́." Adé òde ojú kò dé nìyẹn pẹ̀lú agbára pẹ̀lú àṣẹ. Mo ní ara mo ti pa sínú Jésù lánàá. Oníṣòwò Jésù ẹ, mo ní à gbà tí àjọ mu tí yẹn kò sí Jésù nù mí, mo kàn lọ ṣọ́ọ̀ṣì ni.
Jésù arrest ọkàn yín kúrò nídìí ọtí àti igbó àtàgbèrè.
Ó kọjá bẹ́ẹ̀. Àgbo mímu Ó gbà pátápátá láìsí pé mo lọ kúrẹ̀ síwájú ẹnì kankan. Àdúrà under time náà gbà àtajà fún Jésù, ó parí.
Pé kò dìgbà tádùá bá lọ gbọ̀nàgbọ̀nà bí ilẹ̀ Ọlọ́run.
Àtọ́ Àṣẹ ọ̀rọ̀ ni.
Ó lè wọ́n ju ṣókí tí báyìí lọ.
Bẹ́ẹ̀ ni, àṣẹ ọ̀rọ̀ ni. Bó ti gbà á láti inú ọkọ̀ funfun, agbára Ọlọ́run sì tẹ̀lé.
Ó ní láti jẹ́ pé ẹ̀yin náà ṣí ọkàn yín payá lásìkò tádùá ń lọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, Jésù náà sọ, ó lóun wà lẹ́nu lẹ̀kùn, òun kọ lẹ̀kùn, bẹ́ẹ̀ ni kẹrin bá sílẹ̀kùn ọkàn rẹ̀, òun á wọlé tó, òun á máa bá gbé. Béèyàn ò bá sílẹ̀kùn ọkàn ẹ̀, Jésù ò lè wọlé.
Pé àwa la wà ní in charge.
Bẹ́ẹ̀ ni.
N ta bá fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wa.
Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ àtagbára kan tí ò ní gbà lọ́wọ́ wa, kò sì lè gbà mọ́. Òun náà ni ìfẹ́ inú ènìyàn. Béèyàn bá lóun fẹ́ ṣèfẹ́ Ọlọ́run, Ọlọ́run á máa wò wá lè fẹ́ ṣèfẹ́ Ọlọ́run. Tí àkókò bá tó, béèyàn bá stubborn, tọ́lọ́run bá fẹ́ lò ó, Ọlọ́run máa mú ọ̀kọ̀ọ̀kan pẹ̀lú ipá àtagbára, ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn.
Gbogbo èèyàn lè dàbí Sọ́ọ̀lù.
Ara ọ̀pọ̀ ìpá dàbí sọ ṣe pé agbára Ọlọ́run fi mú. Kò lè fi agbára mú Pétérù.
Ó tanná
Kò fi agbára mú Jòhánù. Látòrí ẹ̀sìn ló ti ré bọ́ gbẹ̀yìn lẹ̀ tí tọ̀nà ẹ̀ gbojú ẹ̀ tí ò lè rí náà. So ṣé ẹ rí lọ́ọ̀ tí ẹ dẹ́nu léyìí, kọ́lọ́n kó ṣàánú wa ni. Ọ̀pọ̀ ti di ẹrú wòlíì, ọ̀pọ̀ ti di ẹrú pásítọ̀. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ yájà jẹ́ lónìí.
Bẹ́ẹ̀ni, àwọn girama ẹni ẹlẹ́ni tó yọ.
Ẹ màmá tí ó tọ́ ọmọ dé yunifásitì tó fi graduate, tó wá wọ tọ́mọ ẹ wá wọ church kan, tó wá sọ pé màmá ẹ ló ń ṣe, màmá ẹ ní òjò rọ́kọ. Ṣé ìránṣẹ́ Ọlọ́run nìyẹn? Ọmọ téèyàn bí kò fọwọ́ ìjóná, kò kàn lápá, kò rọ́ lóògùn.
Ó tún wá lè
Wọ́n ti dalé ọ̀pọ̀lọpọ̀ rú.
Ó tún wá lè já sìnkú ẹni màmá wà tún ṣe àwọn nǹkan kan tí ó fi hàn bí gbàgbé ẹ̀ ṣe ń sọ wòlíì sọ lánàá sẹ́ òbí mọ̀mọ́ ṣe ń wù ọ́.
Ṣe rí kọ́lọ̀ kó rọ̀
Inú wọn ó dùn sí ọ.
Ṣe rí kí Olúwa kó ràn wá lọ́wọ́. Bí ẹ̀ bá máa gbàgbọ́, a máa ń sọ fún ènìyàn, orúkọ church kọ́ ló gbẹ ènìyàn là. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe níbẹ̀? Ìránṣẹ́ Ọlọ́run tó wà ń bẹ̀, ǹjẹ́ ó gbé òtítọ́ lọ́wọ́? Ǹjẹ́ ó ń kọ́ àwọn ẹ̀ ní
Ó ti tọ́ ló gbé dání tàbí ó ti tọ́ bó náà ṣe fẹ́ mọ̀?
Bíbélì náà ni.
Lóró náà orúkọ Jésù ní ń pè é, ó náà sì ń gbé Bíbélì, ó ń kọrin ẹ̀mí ń bẹ̀.
Ṣé ẹ mọ̀ pé inú ìwé mímọ́, inú ìṣe àpọ́sítélì, àwọn ọmọ kárábà, àwọn méje, wọ́n náà fẹ́ lé mi Èṣù jáde. Àwa forúkọ Jésù tí Paul ń wàásù, a fi lé ọ jáde. Wọ́n ní ẹ̀mí mọ́sẹ̀ pa ẹ̀mí èṣù pakọ̀ sí wọn, ó pa wọn lára, ó pa wọn lára, ó gbójú wíńdò jáde, torí pé ẹ̀mí yẹn ò sínú ayé wọn.
Símónì Oṣó ńkọ́ ní Samaria, nígbà tí Fílípì lọ wàásù ńbẹ̀, wọ́n lóun náà gbàgbọ́, darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n nígbà tí ń bá lọ, ó wúwo, ó sì rí bọ́mi tó wá rí ọwọ́ Ọlọ́run tó nà jáde nígbà táwọn àpọ́sítélì tó tán gbẹ̀mí mọ́. Bíbélì wípé wọ́n á fowó lọ̀ wọ́n, ẹ gba owó kẹ́ jẹ́ kèmí náà ní agbára yìí. Pétérù sọ Kó ṣègbé pẹ̀lú owó ẹ̀.
Fẹ́ ra agbára.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì lónìí tá ń lọ ilé oníṣègùn, ilé babaláwo, tí kì í ṣe pé wọ́n lọ wàásù fún wọn, tó ṣe pé agbára ni wọ́n wá lọ.
Kí ni
Wọ́n ti ṣìnà, wọ́n á dẹ̀ jèrè ìṣìnà wọn.
Kí ni ẹnìkan tó níṣòro tó rò pé òun lè rí ìtùnú gbà lọ́dọ̀ ẹni tó ń wò bí ìránṣẹ́ Ọlọ́run yóò fi mọ̀ bóyá ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni tàbí ẹni tí ń forúkọ Jésù wá nǹkan jẹ?
Nínú àdúrà àfàràn, nínú ọ̀rọ̀ rẹ̀ àfàràn, inú tó máa béè lọ́wọ́ ẹni tó tọ̀ lọ àfàràn.
Ẹ bí kí ló lè mọ béèrè?
Ó lè ní kó wá rúbọ. Yóò ní kó wá ṣètùtù.
Bí wòlíì kan bá ní kéèyàn kan wá rúbọ tàbí kéèyàn wá ṣe ìwọ̀n ètùtù kan,
wá rú ẹbọ, wá ṣètùtù.
Á gbé kinní kan síbì kan, á ṣe kinní kan sí ewúrẹ́, á nílò ẹlẹ́dẹ̀.
Á gbé kinní kan, á gbé kinní kan. Látọ̀dọ̀ Ọlọ́run kọ́. Lẹ́yìn ẹbọ tí Jésù Kristi rú, ìwé mọ́ pé kò tún sí ẹbọ mìíràn
Wọ́n sọ pé á nílò ẹlẹ́dẹ̀, á nílò ẹ̀gúsí.
Lẹ́yìn ẹbọ Jésù ti fara ẹ̀rú, Bíbélì sọ pé ẹbọ àrúkọ àrúdà ni àwọn àlùfáà tó wá ṣáájú Kristi tí wọ́n bá máa wọ́n rú ẹbọ fún àwọn ènìyàn kọ́ńtẹ̀ tó ṣe é, wọ́n á kọ́kọ́ rú ẹbọ fún ara wọn. Ṣùgbọ́n Jésù fún ara ẹ̀ ló fi ara rẹ̀ rúbọ, ó tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ ní Kálfárì fún ìran ènìyàn, fún ìgbàlà wa. So gbogbo abáríwò tó tún béèrè ẹran, béèrè adìyẹ, ohun tó fẹ́ jẹ ló ń wá, kì í ṣe owó látọ̀dọ̀ Ọlọ́run.
Ibi tí ọ̀pọ̀ àwọn wòlíì tí wọ́n ń rí àti jẹ àti mu nìyẹn, níbi pé àṣà ó láwọn ètò kan tá a ṣe fún ọ, ó mọ̀ owó wá.
Èso ní ẹ̀bùn ọ̀fẹ́ lọ́dọ̀ tó bá fún yàn ládìyẹ sí agbẹran. Èso lẹ́bùn ọ̀fẹ́ lọ́wọ́. Jésù fún wa ní oore ọ̀fẹ́, agbára ẹ̀mí mọ́ lọ́fẹ̀ẹ́, àdúrà lọ́fẹ̀ẹ́, àṣẹ ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́. Bọ́lá ọba wá ṣìyanu ayé èèyàn o, ẹ má sì mí gbọ́ o. Ọlọ́run lè wá lò ó kó ṣe nǹkan sí church tàbí kó ṣe nǹkan fún ìránṣẹ́ Ọlọ́run. Kì í ṣùgbọ́n kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run máa demand pé lọ mú nǹkan báyìí wá.
Pé pásítọ̀, wòlíì kò gbọ́dọ̀ sọ pé nítorí sọ ẹ anẹ lówó díẹ̀ o, anẹ ní ₦50,000.
Ó ti kó ń tara, ó ti kó ń rẹ̀ mí
Torí pé ó láwọn nǹkan kan tá ó láwọn ètò àdúrà kan tá a máa ṣe fún ẹ, ó sì ná wa lówó, ná wa lówó díẹ̀.
Ó ti kúrò. Ṣé ẹ mọ̀ pé ó ti ń fi ara pẹ́sẹ́ babaláwo tàbí oníṣègùn? Wọ́n kàn fi Jésù lọ bójúbójú ni.
So káwọn èèyàn máa fura tí wòlíì bá ti ń béèrè owó lọ́wọ́ wọn.
Bá ti ń béèrè owó, yẹ kó fura.
Pé tó bá ti lọ bá wòlíì pé oníṣòro kan, "Ẹ bàbá ìjọ ẹgbẹ́ daddy, ẹ gbàdúrà fún mi." Ẹlòmíì tí o tiẹ̀ lè kúnlẹ̀ fọkọ ẹ̀ lé.
Daddy wa, ẹ gbàdúrà fún wa sà.
Ìkúnlẹ̀ yóò fi kúnlẹ̀ bẹ. Wọ́n ní tá bá ti ń béèrè owó, wọ́n ní ṣọ́ra o. Ohun tí bàbá sọ nìyẹn.
Bẹ́ẹ̀ tí ẹ bá pẹ́ Sunday lẹ bá wá tàbí service lẹ bá wá, à á béèrè lójú àwọn èèyàn. Ẹni tí ò bá lè kúnlẹ̀ fọkọ ẹ̀, mọ́ kúnlẹ̀ fún mi. Èmi ń sọ lówó orí ẹ̀, ọkọ ẹ̀ ló lówó orí ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, ọkọ ẹ̀ ló dẹ̀ kàn, kì í ṣe pásítọ̀. Ṣé á rí mi ni púpọ̀ ń ṣe, a máa kákúnlẹ̀ só kákúnlẹ̀ só. Ẹ mọ̀ pé èèyàn á máa dọ̀bálẹ̀, kọ́kàn ẹ̀ má dọ̀bálẹ̀.
Wọ́n lọ yọ̀ dọ̀bálẹ̀ inú ẹ̀ lóṣù.
Inú ẹ̀ lóṣù. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Èmi fi kó àwọn èèyàn lọ́dọ̀ mi wípé ọkọ rẹ ló ní ìkúnlẹ̀ rẹ. Ẹni tí ò lè kúnlẹ̀ fún ọkọ tó ń kúnlẹ̀ fún pásítọ̀, alágàbàgebè ni.
Ó dà ẹ, nítorí àsìkò tí ò bá wa ṣọ̀rẹ́, ìbéèrè míì tí màá máa béèrè nígbà míì, ó ní nǹkan ṣe pẹ̀lú, ó fẹ́ fara kọ́ ọ̀rọ̀ nípa àsọtẹ́lẹ̀ àti ìran rírì náà. Ìyẹn ni pé ṣé àyànmọ́ ṣó wà ṣá? Ṣé kádàrá ń bẹ? Ṣé Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ní nǹkan kan tí a ti yàn mọ́ èèyàn wá látòdì ọ̀run. Tó bá jẹ́ pé àyànmọ́ wà, níbo ni wọ́n ti ń yàn án? Ìgbà wo ni wọ́n ń yàn án? Ta ni ń yàn án fún ni? Ara àwọn ìbéèrè nìyẹn. Tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ míì náà ló nírú èrò bẹ́ẹ̀ lọ́kàn tó ti máa ń béèrè pé ṣáyànmọ́ wà ṣá, ṣé kádàrá wà?
Ohunkóhun tí Bíbélì ò bá ti fìdí ẹ̀ múlẹ̀, èmi ò ní báyàn sọ. Ẹ̀ kádàrá o, àyànmọ́ o, nǹkan kan. Ẹsẹ̀ Bíbélì wo ni kí n fi tì í? Ẹ̀ okú bó ṣe yàn án, bó ló ṣe yàn án. Kódà béèyàn bá tiẹ̀ yan nǹkan, ṣe bí Ọlọ́run máa ń yí padà. Ká tiẹ̀ ló ká tiẹ̀ gbà kó ṣeé ṣe. Ká ló ṣeé ṣe pé kéèyàn yan nǹkan tí ò dáa. Ṣe bọ́ Ọlọ́run wa Ọlọ́run alátúnṣe ni.
Àwọn wòlíì kan gan máa ń tọ́ka sí Jábésì pé Jábésì ó yan orí burúkú.
Bíbélì ò sọ pé ó yan olórí burúkú. Ìyá ẹ̀ ló pè é ní ìbànújẹ́ torí ipò tó wà nígbà tó bí i. Orúkọ yẹn ló sún Jábésì lọ gbàdúrà. Ẹ kíyèsí pé lẹ́ bá ka ìwé Króníkà kejì, ìwé Króníkà yẹn, orí 4, ẹsẹ̀ 9 àti 10, Króníkà kìíní orí 4. Now, àkókò tí ẹ pé ìgbà míì wà, àwọn Yorùbá ní ipò tí ẹ̀ ń wà tàbí tó bímọ ìgbà míì, ó máa mú orúkọ wáyé. Ẹni bímọ sí Sunday ní ìsìn, ó lè pè ní Sunday.
Bẹ́ẹ̀ ni. Ó pè ní Sunday.
Ẹni bímọ ní jọ Jímọ̀, ó lè pè ní Jímọ̀.
Jímọ̀, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lẹni tó bímọ nínú ìgbà ṣòro, ó lè, tí ò bá ní àròjinlẹ̀ tàbí kó lẹ́mìí Ọlọ́run, ó lè fi pe ọmọ. Irú ohun tó ṣe Jábésì nìyẹn. Kì í ṣe kó yàn án. Tóun bá àwọn ẹgbẹ́ yẹn kọ́, wọ́n orúkọ tí wọ́n pè yẹn, ó sùn lọ gbàdúrà, lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Tí a bá sì wò ó, ohun márààrún tó béè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run lè ṣe fún un. Ká gbórúkọ yẹn ló jẹ́ ká gbórúkọ àwọn tó kù, ló jẹ́ ká gbórúkọ àwọn tó kù. Tó ọ̀nà ṣe rí, a gbọ́dọ̀ kí pàápàá tá a jẹ́ Yorùbá. Ṣe rí Bíbélì ó pé kò ní àbùlà rárá. Ìhìnrere Jésù kò sì ní àbùlà. Ọba tó máa ń sọ lórí burúkú dolórí ire ni. Ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, èmi kì yóò tánù bó ti wù kí ó rí. Oṣó lè tọ́ wá, àjẹ́ lè tọ́ wá, èmèrè lè tọ́ wá, olóògùn lè tọ́ wá, apààyàn lè tọ́ wá. Olè orí àgbélébùú ńkọ́? Ṣebí ọ̀kan sáta Jésù, ọ̀kan sì bẹ Jésù pé Olúwa, rántí mi jọba rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jésù rẹ̀ yìí ó dẹ̀ sọ, ó yí sọ lónìí
Ìkànnì kí ló tí wò lè gba rẹ? Kí ló tí wò lè gba rẹ lẹ?
bẹ́ẹ̀ ó fẹ́ lu àná pẹ́, ó ṣe gbára ẹ̀ kó gbà á náà. Ó sáta Jésù, kò sì ráàánú gbà. Èkejì dáhùn pé àà, ìwọ tí ẹ bẹ̀rù Ọlọ́run. Wọ́n jàre wa nípa ohun tó ń ṣe sí wa, torí ohun tá èrè ohun tá a ṣe sí tá a ṣe là ń jẹ. Ó sì yíjú sí Jésù pé Jésù, rántí mi jọba rẹ. Jésù dẹ̀ sọ pé lónìí lónìí wọ́n pàdé mi ní Paradísì.
Lónìí yìí. Ṣé lọ́jọ́ yẹn náà ló sì pàdé ẹ̀ ní Paradísì?
Mo ti Jésù àṣetìkù. Ṣé ẹ mọ̀ pé kò ṣe rí bọ́ mi, kò jó ń jáde Olúwa, kò gbẹ́ ẹ̀mí mọ́. Bí Jésù ti wú yẹn, ó ti rí bẹ́ẹ̀ fún. Bẹ́ẹ̀ mi rẹ ti dákẹ́, ó ti lọ sọ́dọ̀ Ọlọ́run.
Ó dà, ètò ọjọ́ míì nípa kádàrá àtàyànmọ́, kí ni Bíbélì sọ nípa ẹ̀? Yorùbá nígbàgbọ́ tiwọn nípa kádàrá àtàyànmọ́. Ọ̀tọ̀ ni ètò tó ní nǹkan ṣe pẹ̀lú ìgbàgbọ́ Yorùbá nípa kádàrá tàbí àyànmọ́. Ṣùgbọ́n kí ni Bíbélì sọ nípa kádàrá àti àyànmọ́? Lẹ́ẹ̀mọ́ láǹfààní àti wò nígbà míì lórí ètò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Bàbá, ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn lẹ́ẹ̀kan sí, wọ́n fẹ́ mọ̀ yín dáadáa.
Orúkọ mi ni Reverend Paul Adé Ayẹni ti ìjọ Voice of Last Days Apostolic Mission.
Ẹ bá mi fi àdúrà káàdì ètò ńlẹ̀.
Jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Fìlà.
Bàbá wa tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún àǹfààní ńlá yìí tí ẹ fún mi nípasẹ̀ ìránṣẹ́ yín, ọmọ yín Fásùgbà. Mo gbàdúrà lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mímọ́, ẹ ò ní ṣìṣe.
Àmín.
Ibi ò ní bá yín.
Àmín.
Iṣẹ́ yìí lọ́wọ́ yín yóò di ńlá.
Àmín.
Yóò dìgì àràbà, yóò dìgì àlóyè, yóò pẹ̀ka. Ọlọ́run yóò fi sọ yín di ńlá. Ẹ ò ní tẹ́.
Àmín.
Ẹ̀wù ẹ̀tẹ́, aṣọ ẹ̀tẹ́ kò ní wọ ọrùn yín.
Àmín.
Mo gbàdúrà, ẹ ó ṣe rere.
Àmín Jésù.
Nínú iṣẹ́ yìí, ẹ ó ṣe rere.
Àmín.
Aya yín kò ní kú mọ́ yín lórí.
Àmín.
Ọmọ kò ní kú mọ́ yín lọ́wọ́. Àwọn ọmọ yín á sì di ńlá. Orílẹ̀-èdè yóò gba àlàáfíà, orílẹ̀-èdè yóò gba ìtura, kógo jẹ́ ti Ọlọ́run. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí pé ibi kò ní bá yín.
Àmín.
Ọlọ́run ọ̀run tó mú yín wá síbí yóò mi pàdé àtàlàáfíà, yóò sì dáa fún yín. Àtẹ̀yìntẹ́ ẹjọ́ wá, ẹ ó ṣe rere. Ìjọba Ọlọ́run lè rò nígbàgbọ́ àtèmi àtẹ̀yin àti ẹ̀yin olùgbọ́ mi lórúkọ Jésù ti Násárẹ́tì, àjọ dí ọ̀run. Ohun tí ò ní jẹ́ ká dí ọ̀run nínú ayé yìí, kó la kó gbà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun o, ó dìgbà kan.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.